Báwo ni things? So mo fẹ́ fi tayọ̀tayọ̀ sọ fún yín pé ọmọ àbúrò mi tó bá Sọjí sọ̀rọ̀ yẹn, pẹ̀lú nǹkan tí Sọjí sọ lánàá yẹn, kò ń ṣe pé torí Sọjí. Mi ò dẹ̀ fẹ́ kí anybody sọ pé, "Ẹ bá má ṣe bẹ́ẹ̀, ẹ bá má sọ bẹ́ẹ̀." Oníkálukú ló mọ nǹkan tó like láti ṣe. Anything tó bá máa dùnyàn nínú, ẹ fẹ́ nìyẹn lẹ̀ jẹ́ kó ṣe. Anything tó bá máa dùnyàn nínú, nǹkan tó lè léwu lọ́jọ́ iwájú sí èèyàn, ẹ fèèyàn sílẹ̀, ẹ jẹ́ kéèyàn ṣe nǹkan tó wù láti ṣe. Ẹ ti understand? Èèyàn ló ń sọ, Ọlọ́run ló ń fàṣẹ sí i. So mo sọ kọ́lọ́run bá mi fàṣẹ sí i. Ọmọ àbúrò mi yẹn, mo fi tìdùnnú tìdùnnú àtayọ̀ ẹ o, mo fi sọ fún yín pé màá dá ọmọ ẹ padà fún. Ok, nǹkan tí mo fẹ́ nìyẹn. Nobody tó gbọ́dọ̀ pè mí pé yá má ṣe bẹ́ẹ̀. Mo bímọ o. Ah! Mo bí ọmọ, mo ṣàbíamọ. Ọlọ́run bùkún mi, Ọlọ́run dá mi lọ́lá lọ́pọ̀lọpọ̀. Yá, nǹkan tí mo fẹ́ nìyẹn. Ẹ ti understand? Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú mi o. Mo inú oore kò ní ṣe wá léṣe. Gbogbo nǹkan tó bá máa tẹ́ bá máa ṣe, ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀. So this is what I want. Ọmọ yẹn wà lọ́dọ̀ mi látìgbà tó ti wà níbi 4 years old, and now ọmọ yẹn ṣé kò máa lọ bóyá bíi over 12 years nsìn, going to 12 years, but enough is enough. Ṣe rábúrò mi tó bá Sọjí sọ̀rọ̀ yẹn, ó mọ Sọjí, ó mọ̀ dáadáa, ó mọ̀ dáadáa. Ẹ understand? Ó mọ̀ dáadáa. Ó wù láti bá a sọ̀rọ̀ ni. Mi ò dẹ̀ fẹ́ gbọ́n pé kí ló ṣẹlẹ̀ àbí kí n máa pè fún question. Mo dẹ̀ tún ń fi ìdùnnú àtayọ̀ sọ pé mo fẹ́ kó máa bá Sọjí sọ̀rọ̀ lọ, kí Sọjí túbọ̀ pè láti bá a sọ̀rọ̀, torí ẹ̀ máa ṣe lè gbọ́ ọmọ yẹn fún, so that á lè rí bí bá a sọ̀rọ̀ dáadáa. This is what I want. This is what I decide. Mo fẹ́ nínú gbogbo ìrandíran Sọjí, èyí tó ti mú ọmọ àbúrò tó ti fà á lọ́wọ́ sókè, èyí tó ti gbé àbúrò ẹ̀ travel rí pé káyé òun náà lè dáa, kó lè ṣe fẹ́ bí kóun náà lè rọ́wọ́ yọ. Mi ò kọ́ bó ṣe máa ń jẹja, mo kọ́ bó ṣe máa ń pẹja. Ó dẹ̀ kọ́ lòun ò lè pẹja. Mo dẹ̀ tún gbìyànjú fún débi tó dé. Mo rent ṣọ́ọ̀bù fún, mo fún lówó business, mo ní kó kọ́ṣẹ́ ilé, kó fi tó kọ́lẹ̀, kó tún ṣe mí. Mo try best mi fún. Kò sí ẹbí tó máa dúró níbi tí wọ́n ti ń pe ẹ̀gàn mi àbí dúró lọ́dọ̀ ọ̀tá mi àbẹ̀bí àbára. No, no way. Kò kí ń ṣọ̀tá mi, ọmọ ìyá mi ni. I still love her, but mi ò lè tọ́mọ ẹ̀ mọ́. Enough is enough. I have my own children. I have my own life, so I have a lot to do about my children. So kọ́lọ́mọ gbọ́mọ ẹ̀ tó ń sọ fún Sọjí lánàá pé ọmọ tòun, ọmọ mi ni, ọlọ́mọ ló na ọmọ ẹ̀. Ẹ ti understand? Tí má ṣe fọmọ àbúrò, mo ṣe fọ ìgbà tí mo gbọ́dọ̀ ẹ̀gbọ́n mọ́mì mi, mo mọ bó ṣe ṣe sí mi. Ẹ understand? Òun lèmi náà ṣe fọwọ́ kan mọ́mọ yẹn àtọmọ mi, mi ò yà wọ́n sọ́tọ̀. So mi ò dẹ̀ nágbára láti ṣe anything. Mi ì dẹ̀ fẹ́ k'anybody ní ẹ má sọ̀rọ̀, má ṣe. Màá sọ̀rọ̀, màá ṣe. Èmi tí mo ní màá sọ̀rọ̀, màá ṣe, tèmi yé mi. So that is it. That is my decision. So this year náà ni màá mú ọmọ ẹ̀, màá lọ mú lọ fún. That is it. Mi ò bẹ̀bẹ̀ fọ́mọ.
Ó sunkún bẹ́ẹ̀ mi ni, mi ò bẹ̀bẹ̀ fọmọ. Mo ní ọmọ, mo bímọ, mo bá kọ, mo bá bo. Ọlọ́run bùkún mi gan. Tán bá sọ pọ̀ mọ́, mo ṣàbíamọ láyé, ẹ̀ẹ́dẹ̀ lè rí lára mi. Kí n tó ṣàbíamọ àtìgbà tí mo ṣàbíamọ, kò sí yàtọ̀ pé torí pé mo bímọ mo wá di dẹ̀gẹ̀dẹ̀gẹ̀. Ó tì, kò sí yàtọ̀. Yàtọ̀ tó wà ní pé ikùn mi kàn change díẹ̀, ó tán. Lẹ́yìn yẹn, tó Ọlọ́run bless mi gan lọ́pọ̀lọpọ̀. Mo bá kọ, mo bí abo. Ẹni bá ní mi ò ṣe tó, kó náà sọ pé kí n mú wá kó lọ bá mi tọ́ ọmọ àbúrò mi ni. Ọ̀kẹ́yìn náà tẹ wá ń lo yìnbọn, ọmọ àbúrò yín tẹ ti mú wọlé, tẹ ti ń tọ́, ẹ fi ràn mí, ẹ yìn mí nù. Okay, so that is it. So bó ṣe jẹ́ nìyẹn. Ìgbà tó ṣe mistake pé Fisáyọ̀ lọ́jọ́ kìíní àná, ó wà lára àwọn tó ń bá Fisáyọ̀ wí pé láyé Fisáyọ̀ fuck up, ọmọ yẹn gan wá ṣe báyìí. Ẹ ti understand? Sọjí ò ṣe pé Fisáyọ̀. Nígbà tí mo send the voice bàbá ẹ̀ sí mọ́mì mi lánàá pé ẹ wo ẹni tó ń pè yín, ẹ wo bí bàbá ẹ̀ ṣe describe ẹ̀, mọ́mì mi ní Jésù, ìwọ ọmọ tó ń dunni nínú ni ẹ, o kì í ṣọmọ abaniláyọ̀jẹ́ bí bàbá tìyẹn ṣe describe pẹ̀lú ọmọ abaniláyọ̀jẹ́. Ẹ ti understand? So ẹ mọ̀, ìyàtọ̀ wà ń bẹ̀. Ó ní wọn kì í ètè èèyàn àníṣọjíṣẹ́ kémi àti ẹ̀ka má pàdé nílé ayé. Mo dẹ̀ máa pálẹ́kùn o, ẹ lọ kọ́ sílẹ̀, ó máa sun ẹkún gidi gan. Wàláì, màá fi náà jó gidi gan. Ẹ lọ kọ́ sílẹ̀, nílé ayé ẹ̀ tó bá tún ayé wá, kò ní fuck up. Máa treat fuck up ẹ̀. Ó ṣèkíní lulẹ̀, ó ṣèkejì olulẹ̀, ìkẹta, ìkẹrin, àṣeṣe mọ́ ni. Ẹ lọ kọ́ sílẹ̀. So kò jẹ́ bó ṣe jẹ́. Mo ṣe máa padà wá, máa wá ṣe show ṣì wà bọ́.